Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
And some people used to tell us that àwọn ẹlẹ́ṣẹ̀ ló máa ń gbádùn ní wọ́n máa ń nífọ̀kànbalẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, because àwọn olódodo gan already láti ṣetán láti stand for the truth. Okay, let the people stand for the truth because of the message. Let me tell you, as at that, this time yesterday, the message I read, the Bible passage I read today, I wasn't having it by this time yesterday. It wasn't my brain. So I'm not kind of person that study and that study very well Bible before coming out. I asked Lord God, direct my tongue, direct me, speak to me and your people. Whatever you have for us, Father Lord, let us know your mind. And God will show me and direct me. You understand me? For you to know that. That is it. I don't read much like that, you know. Go, not I'm like, you know. So, but I used to tell God to direct, just to speak to us. Not me alone, speak to his people. You understand me? And when God continues to speak for you, to you, he wants you, he actually wants you to correct some things. He wants his that is a direction. Okay, let's go. Quickly, let me talk about Iya Ogbon. I don't want to talk about her again, but for security purpose, because I saw some things on Facebook. On Facebook and this internet, things that happen to people. When you watch a time, don't just look at it for fun. Learn from it. And if you are not a blogger, learn from it. And let whatever lesson you learn from it be on your score, on your brain. Ni mo sọ. So I want to say something. I want to show you something about Iya Ogbon. So, because I say a lot of people, they cut it, wọ́n fi mí ṣe, wọ́n rò bóyá wọ́n fi mí ṣe ẹlẹ́yà. But that is not it. Okay? That is not the issue. Wọ́n fi mí ṣe ẹlẹ́yà. No, èmi kọ́ ni wọ́n fi ṣe ẹlẹ́yà, but they, you understand me? This is the first day Iya Ogbon called me. The first day, on the first, I don't lie. And that I'm going to play voice note, vital information. When I bring this out about her, just for her to, I mean, for a purpose, for reason, future purpose. Not because I want to drag her. Okay, tí mi bá mọ̀ yẹ́ ẹ̀ gan, bí mi ò mọ̀ bàbá ẹ̀ gan, ó ti yé bẹ́ẹ̀ yẹn. But at the same time, I talk about anybody that, when I see people playing dangerous game around me, and actually they are trying to cover up their sin, to rope me, for people to actually believe that I'm a bad person, I will try to, I'm not trying to justify myself, but at the same time, Yorùbá sọ pé bí tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀. So I need to be careful. All right. So whatever you are doing, gbogbo iṣẹ́ rere tí Ọlọ́run ti lò mí láti ṣe, èṣù àti ẹ̀ṣẹ̀ ò ní bàjẹ́. Ẹnikẹ́ni ò ní kópa pé mo ti jẹ ìyà oníyà rí, mi ò ní jẹ́ mọ́ láyé, ọmọ mi ò sì ní jẹ́ ìyà oníyà lórúkọ Jésù. Ìyẹn bó ṣe jẹ́. So the first day tó pè mí nìyẹn. You understand me? Ó dẹ̀ send nǹkan kan sí mi, nǹkan kan tó kọ́kọ́ pè mí fún. Ẹ mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí ó ṣe pè mí nípa ọ̀rọ̀ ọmọ ìyá mi, ọmọ àbúrò mi yìí, ọmọ mi yìí, that's Dorcas, pé bó ṣe sọ̀rọ̀ tó reject, wọ́n dẹ̀ gbé voice note jáde, tí wọ́n dẹ̀ rò pé wọ́n fi ń yẹ̀yẹ́ mi gbà náà. Ọmọ tó dẹ̀ pé rẹ̀ ní ọmọ tí I don't want to mention some dirty people in my mouth. Tó bá wù èmi láti sọ̀rọ̀, àwọn yẹn tó bẹ̀ wọ́n, mi ò boast o. Tó bá pa irọ́, òtítọ́ la máa fi conquer ẹ̀. That is it. Ẹ má distract mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ má ti worry. So on the first, that is it. Nígbà tó send the number yẹn, he asked me for my number and I said, "Send your number." And when she sent, I said, "Send your WhatsApp number." And she sent it to me on that when he inboxed me, when she inboxed me, and I say hello to her because you know she want me to send her my number. I love to collect their number to say hello. You understand me? So I say hello. You can see hello. And she read and quickly. And later when she were talking and then she asked me for my paper. I didn't send. He said, not even me. He said, "Your daughter. Let me bless your daughter." Okay, later, but that's not what I want to show you. So she was telling me that she want to, I tell you that she said she want to help me. She wants to, like, Gbogbo nǹkan tí n bá need ni wọ́n máa ṣe fún mi. Dàtí má worry bọ́n ṣe disgrace mi yẹn. Pé mi tún wá jáde, mi ò tún bá wọn jà. You know what? I'm not saying anybody, you understand me? I was like, ọkàn mi balẹ̀. Ṣé mo pé mi ò tí ẹ tiri? Ṣé rí nǹkan tí mo tiẹ̀ fi store ẹ̀? Despite pé mo mọ orúkọ ẹ̀. But torí ọjọ́ first day yẹn bó ṣe porúkọ ẹ̀ fún mi, tó dẹ̀ show picture, ẹ rí pé mi ò forúkọ sí. Mo kàn fi American lady 33 love. You can see? Did you see? You cannot display her number. That will not display her number. But her name, you can see what I use for her. You can see the name. Everybody has a code with me. Okay? Even the person I call his father, there's something I used to store him before on my name, on my phone. You understand me? I'll show it before. I'm not trying to, I want people that just talking jargons, talking nonsense. Go do me, oh. I'm not paying any longer because you have beat me so long. You have dealt with me so long. You are so mean, all of you that are doing that evil. You have been so mean. So, whatever you want to talk, you want to say, I don't really bother. But I will say the truth and I will bring out the truth. I don't want to do this. I don't want to be playing voice note because people said that people will be running away from me. I don't want crazy. I want to play deliberately. Also, the crazy people can get out of my life. They can stop communicating and stop disturbing and playing game with me. You okay? Ah. Aláṣàbí, ẹ sábọ̀dù náà ti dé. Madam, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ pẹ̀lẹ́ mà. Kò mí ìpè tá a bá rí nǹkan tí ò dá ń pa yín ká má sọ o. Ẹ káàbọ̀ mà. Torí blogger lẹ pera yín. Àmì ní yín, kì í ṣe pé lẹ pera yín. Ẹ káàbọ̀ mà. Kò mí ìpè tẹ́ bá ṣe nǹkan tó dáa ká má sọ o. Ẹ káàbọ̀. Torí wọ́n ti sọ pé tá a bá ti rí àwọn blogger lórí platform ká máa recognize wọn. Ẹni tí mi ò bá dárúkọ, kò ṣe pé mi ò mo rí yín o. I don't watch, I don't normally look at the screen at times. That's why I put this one on my face, because the screen at times ó máa ń bright sójú èèyàn and it can destroy when you don't be careful. For those of you also blogging and getting so close to your camera, it can destroy your lens if you don't be careful, right? So, ó pa yín lẹ́rìn, no problem. You are welcome, everybody. So, ẹ káàbọ̀. So that's the first day. She called me. She sent message to me before we start communicating on WhatsApp. All right? Though ẹ má fẹ̀rín yẹn distract wa, kò funny tó yẹn náà tí alábòsí. So I said hello. When she sent me the number, and you can see on the first, did you see the date? You can see the date. For me, Bola Folashade, to stay long with Kafayat, to stay long with Yetunde, to stay long with Twilight up to a month and 1 week, I've cried. I've seen during that time when you see me coming out, you will see me stress. Okay? You will see me stress. Despite the time until I break that gene loose. I tell you, because everything she coming to do is just to haunt me, not to give, not to bless me. Because some people say, a give 300. Look at you, and people thinking that $300 is actually bigger than Auto Bola or 500, or somebody even gave me 2,000. Ẹ lọ tutọ́ ẹ̀ sọnù. Okay? Ẹ lọ tutọ́ ẹ̀ sọnù. Ó ti yé yín. Aha. I'm not proud. I don't have money today, but I've done a lot of great things for people. A lot of people have helped. They are in great position. They have made money. Ha. I've done great things for people. So those of you believing that one that will fund 300, 500 kan, okay? And I'm also praising Dorcas. It's not because the whole tier was 1,009 something. No. You understand me? Aha. Because my spirit doesn't ask me to. I'm not cross with her. But those people who gave me $50, who gave me $60, you know, now started abusing me, dragging me, mocking me. Ìmí ìkọrin fún mi, mo dúpẹ́ tọ́lọ́run ò bójú òun jẹ́. Ó máa ba yí ẹ jẹ́, kò ń ṣojú ẹnìkan. Ó ti yé yín. Ìwọ tó sì jókòó tó rò pé ó ń ṣèkà, tó rò pé ojú ẹ̀ ò tí ì bàjẹ́. Kò ń ṣojú ẹnìkan ló máa bàjẹ́, ó máa bẹ̀ẹ́ jẹ́ láti irun dé èékánná ẹsẹ̀. So do good today. Tomorrow may be too late. You know I love preaching. So, but mi ò fẹ́ preach náà púpọ̀. Ní tí wọ́n fẹ́ sọ lélẹ̀, all our Communication. Already ibi tó ti san owó fún mi, tó ti fún mi lówó. You understand me? Kò matter. Ó ti yé, ó ti gbé síta fúnra rẹ̀. Ó ti yé. Ìgbà tó dẹ̀ kọ́kọ́ send owó sí mi lákọ̀ọ́kọ́, 300 tó kọ́kọ́ ní kó fẹ́ fọ́mọ mi. Owó yẹn wọ́n kọ fraud sí orí pépà ọmọ mi. I asked her, ó lóun ò mọ̀. Ẹ òun ò mọ̀ ṣe òun kàn kankan sí ni. Kankan bẹ́ẹ̀ yẹn ó confess. You understand me? Mo wá wò pé imagine bọ́ni tó ṣe yẹn wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi rí. This is not first time. That's why I don't give my paper to people at times. There was a day a woman from London, is it from London or America? I know all these people, no, because they are much. Please, if you can give star, you can give star to me, no problem. I'll be grateful if you can give me star. All right? God will bless you. And for those who have given me star before, also, God will replenish your purse. He will bless you. Thanks so much. Okay? Love. So, they done that for me before. There's a woman, she sent me, she asked me that day, send me account number. I mean, your paper. I sent my paper to this person. I want to tell you experience. When I sent my paper to this woman, and she started disturbing me. The paper, the money, she sent the money and she writes something on it. I told her I didn't receive any money. She said, go and do this. Go to, even, he was even telling me to go to bank. Go to this, go to paper office. I said, for what? When people, somebody bought a car from me. Yeah. Somebody asked me to, when I do, somebody actually want to help me that time in London. She sent me how much then she bought a car. Somebody, many people have sent money. Ẹnìkan ti ra mọ́tò $20,000 lọ́wọ́ mi. Ẹnìkan ṣoṣo ní London. And he sent it to me. There was no problem. Somebody also want to buy a car. That's a CRV. The pastor, the woman, she's a pastor in London. I'm not mentioning name. She paid to my paper. Immediately, it reflects in my paper, in my account. There was no written of fraud. But these people that are evil, because they are being sent, if you believe it or not, you will hear it, and when you see it, you will know it. And the reason why I want to play this again, what I want to display now, you don't know it. Because of some things I just see that help for future purpose and reference. Now, they wrote, this girl, she puts a fraud, like writing a fraud. And since that time, even somebody asked me one day, they said they want to dash me money new. Ah, we love you. The work you are doing, a great work. Send your ID number. No, your name, full name, so that we can email, we can send you money. You can go to Western Union to get your money, to get the money. I was like, okay, oh, the way, because if I want to give you something, I'm not giving you to give you problem. I'm not setting you up. I'm not doing evil to you. If I don't have, I'll tell you I don't have. Oh. If I don't want to respond, I don't, maybe I notice that they are making fun of me. I'll say no, I'll be looking you. But when I want to give, I don't give people problem. You understand me? So I started giving, I mean, I gave them my full name, and that's why I'm not hiding it. You know what they did to me in the Western Union? They went to write, send money and send to Western Union that I'm a fraudster. You understand me? They will ask you, do you have MoneyGram? I say yes. When some people send you money, maybe they are even buying something. They will write something to the ground, MoneyGram that you're a thief. This is what Nigeria and most of the people doing that because they communicate with me in my language. They are Yorubas. They are not Fulani. They are not Hausa. They are not Igbo. All right? I'm not saying those people are not also evil, but they don't do their evil to my side, and they will not do it. Igbo have done evil to my side, but Hausa have not done evil to my side, and I pray tí Jésù máa fi padà dé, wọn ò ní ṣe evil sí side mi. Mi ò ní rí ibi Hausa lórúkọ Jésù. Mi ò ní rí ìbínú Hausa. Torí bẹ́ẹ̀, that's why when I'm talking at time, I talk and I hammer on people giving problem. You understand what I mean? So they will get your name. They are not giving you that money. But what they want to, when the problem come out, the secret bill leak out, what they will use as evidence is that they want to help you now. That they just want to give you gift and you turn it to problem. It's a lie, oh. The money is actually a track. You understand me? She called me, Kafaya called me because she heard that they were mocking me. I couldn't pay my rent. And she asked me, what did you need? You can get a job. She started giving me things. She want to help me. And I was happy, like, okay.
God have sent you, you hide that, and you want to be helping me. But she came at that time to have more problem. I tell you, nothing but the truth. So when I listened to her that day, the money wasn't going for weeks. Okay? The money wasn't going through. I told her, but the money you send, you write fraud. He said, I don't know because it's my husband that used to send it to you. I don't know how to do it. Later, I discover Kafaya know how to do everything. Because the one she now sending, when we are now talking later, she will tell me, sister, for you now, I will send you 200. You understand me? She's not with the husband. She will stand in my presence like that because we always do video. And she will bring out her phone and she will do it. She tell me, sister, I'll send it to you 200. I say, okay, thank you. You know what? No, Autobola. Autobola ló máa ń pè mí, kò pè mí sister. Autobola. I say, okay, thank you. I wanted to ask her before that time she doesn't know that. Mo wá sọ màmá jókòó tí màá jókòó tó máa ní. But this girl said she doesn't know how to do this thing oh, before she write fraud. The first one she sent to me, she write fraud. How can you call me? You said somebody fi mí ṣẹlẹ́yà. Ìyẹn ọmọ náà olófi mí ṣẹ̀sín ńlá o. That is Dorcas. Olómà fi mí ṣẹ̀sín ó wá pè mí tó torí ẹ̀. Ìwọ tó wá ń fi mí ṣe baba ńlá ẹ̀sín. By you, ò ṣe lásán. O ti lọ kọ́ sọ́dọ̀ àwọn paper pé fraud ni. Ó dẹ̀ mọ̀ pé àkáǹtì tó béèrè fún that paper belongs to my darling daughter. She's not a fraud. I'm not a fraud. And you are writing it. This is what the people calling on Facebook doing systematically, simply because you have exposed some people who stole from you. And that's why I believe so much that the people we mention their names are the one behind it. Strong belief. You believe it or not, your cup of tea. You getting my soul? You getting me so? Okay, let's continue. Now, all the money she gave me is there. The day the money now went back to his account, the day also was here. It's about maybe a week something later. Tó bá ti withdraw ẹ̀. It's like ó fún wọn ní owó pé kó fún mi. Ó tún wá lọ ra nǹkan lọ́wọ́ mi ni. Ó tún wá ní kó hold, ó tún kọ fraud sí. You understand me? And paper will tell you, tó bá ti sọ pé ó ra nǹkan lọ́wọ́ mi, paper they will now tell you that if you don't release that thing, oh, don't give them the money. That's what paper do. And I told her that you say you want to give me money. And what you even promised me, but ṣé mo pé beggar, Ọlọ́run má ṣe mí beggar. Let me tell you, I'm not a beggar and I will not be. They are just making life difficult for me. And people doing that, the Lord will do whatever they have done to me, God will do back to them. Ẹnikẹ́ni tó ṣe èyí fún mi, ọ̀run á ṣe irú, ní tó ṣe fún mi, ọ̀run á ṣe irú ẹ̀ fún. You understand me? Now, despite tó tiẹ̀ sọ pé òun fẹ́ fún wa lówó, tó ti sọ pé òun fi owó sí yẹn. Ṣé mo pé máa cool down náà torí tẹ bá jáde tẹ bá sọ pé because immediately she want me to come out and also and say that, hey, ẹnìkan tún ti kọ fraud sórí orúkọ mi. First day tó ti pè mí yẹn, tó ti send owó yẹn, ló ti kọ fraud sórí orúkọ ọmọ mi. Ó yẹ wọ́n bí ó bí ní pé tí mi ò bá jẹ́ pé mo ní sùúrù gbà yẹn, màá jáde lẹ́sẹ̀kẹsẹ̀ bóyá jẹ́ ayé àtijọ́ pé ẹnìkan fẹ́ fún mi lówó sí, ó tún kọ fraud sí. Is it right? Ṣó ṣe mistake? Kò ṣe mistake, because he want people to tag me with that fraud. He want people to be, that's what they are saying about me. And I'm not a thief. And they are the bad people. But they want to label me because I tried, I have my boldness, and I'll be able to speak out to tell the whole world that what they did to me is very bad. And I don't like it. And if I'm doing bad things to people, do you think I will have God today to be standing here for today? Do you think I'll be having mouth? I might not shut up for a long time. But because God has so built me, and so with the fear of God in me, and you know what? I will stand anywhere to say the truth. You understand me? That is what first thing tó ṣe. Ẹjọ́ ṣé tó fẹ́ rẹ̀ mí lẹ́kún torí pé Dorcas ṣe nǹkan kan báyìí tó ní voice jáde. Ṣé tó bá fẹ́ rẹ̀ mí lẹ́kún máa tún wá fún mi 300 300? Ṣé 300 ni mo sọ fún tí wọ́n gbé jáde tí mo ní mo ní ìlọ́dọ̀ Dorcas? Owó ilé mi bill mi for that month ni mi ò ní. Tí bá san 1.6 pẹ̀lú owó náà nígbà yẹn gan náà tẹ̀ gbé 1.7 something ní máa san. Kò mọ owó fóònù, owó wifi, àwọn other things. Kò tí ì mọ owó oúnjẹ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí sìn. Ọ̀sẹ̀ mélòó mo ti ṣiṣẹ́? Mi ò tí ì ṣiṣẹ́ ọjọ́ kan. Iṣẹ́ 6 hours péré ni wọ́n fún mi. Iṣẹ́ mi tó bá máa fún mi, wọ́n lè pè mí lọ́gọ́ aago 1 òru tó jẹ́ pé màá ti sùn, mi ò tí ní. Wọ́n dẹ̀ máa pè mí lẹ́ẹ̀kan náà ni, aago yẹn ò ní rìn dáadáa. You understand what I mean? Tí bá dẹ̀ sọ pé mo tún pé mo sáré gbọ́ báyìí kí n tó jáde pé mo fẹ́ gbèjà pé wọ́n padà, wọ́n náà ti gbéṣẹ́ náà fún yàn. Kì í dẹ̀ ṣe pé wọ́n gbé fún yàn, wọ́n kàn fẹ́ make ayé difficult fún mi ni.
Kò ń sórí anybody ló mú mi. Àwọn alágbára tó ń lo agbára yẹn náà bàjẹ́ tẹ́ ń pé in tí èèyàn bá máa jẹ ní tó bá máa jẹ lóúnjẹ, òun ló mọ fúnra rẹ̀ ṣe. Ìyà tí wọ́n ń ṣètò fún mi, àwọn ló máa jẹ tó bá ti yá. You get what I'm saying? So ó ló fẹ́ ṣe ìrànlọ́wọ́, ó dẹ̀ pè nìyẹn, wá bẹ̀rẹ̀ sí ń torture mi láti day one yẹn. Number one torture tó kọ́kọ́ fún mi nìyẹn. Mi ò sọ títí ó fi di ọjọ́ eléyìí tó fi di pọ́ gbé mi mọ́, á gbé mi mọ́ eléyìí, alẹ́ eléyìí fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ, òun bá eléyìí sọ̀rọ̀ mi, òun bá eléyìí sọ̀rọ̀ mi. Ó ṣàwọn gbogbo àwọn èèyàn tó máa bẹ̀ tì mí, tó máa bẹ̀ sí bú mi, tó máa lé mi, mo go fún wọn. You understand what I mean? So ó ń torture mi, bó ṣe ń pè yẹn ló ń torture mi. Tó bá torture mi o, tó ti torture mi dáadáa, tí bá ọjọ́ tí mo sunkún, á pè mí, sísá ẹ mú account wọn number yìí wá. Ọjọ́ tí mo sunkún yẹn, tí mo ní mo block ẹ, ọjọ́ yẹn ló fún mi ní 500.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.